Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Kò wá sùn lé ìrọ̀lẹ́ mi pa bí pẹ́pẹ́yẹ lọ́jọ́ òkúta òbí ní omi ṣu. Ìpàdé ajá ò bá dọ̀lẹ́kùn ní kùbá. Torí pé ó ti di wa wọn, ó ti dàṣà wọn, ó mà ti mọ́ wọn lára. Ẹ má ṣe kára lé wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Ẹ má ṣe gbọ́kàn lé wọn, wọn ò dáa. Àfinú ọ̀wọ́n, wọ́n ń ṣe lédè ní ẹni. Wọ́n ń ṣọ́ wa lọ́wọ́ lẹ́sẹ̀ kiri. Ìbàjẹ́ ènìyàn kò dáṣẹ́ Olúwa dúró. Lẹ́yìn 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 ọ̀tá yìí wá o. Ṣe rere ó ṣe rere ó ṣe rere. Ṣe rere ó ṣe rere ó ṣe rere. Wọ́n ní pé ìyá ẹni ìyá ẹni, bàbá ẹni ní bàbá ẹni o, rántí ọmọ ẹni tí wọ́n ń ṣe o. Ìyá láti gbogbo Olúwa, màmá mi nìyẹn o, ọlọ́lá tí mo bá ròde mọ́mì, mọ́mì o, o, o. Wàpẹ́láyé, mọ́mì yé yé, wọ́n jẹ́ wọn ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀, afọlójú, apálápá kò sẹ́nu ṣe là. Tí alájẹ́ lórí ẹ̀ o, mọ́mì o, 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 wàpẹ́láyé, mọ́mì yé yé, wọ́n jẹ́ wọn ẹni bá ní kò ní rí bẹ́ẹ̀, afọlójú, apálápá kò sẹ́nu. Ó ní Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá gbà, ayé ayé ò bá wọ́n fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò bá wọ́n fàyè ṣá ó tí ì tì sẹ́. Ọlọ́run tó tóbi, Ọlọ́run Ọlọ́run bá ó yẹ sọ pé sẹ́ Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi, ẹ tóbi nínú Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Ìyá máa ló sọ kò sẹ́ni bá lè fi ṣàkàwé rẹ̀. Ẹ tóbi pé kò sẹ́ni bá lè fi ṣàkàwé rẹ̀. Ẹ tóbi Olúwa, ìyá máa jẹ́ ibi tí mo gbà kọjá. Àwọn kan gbà bẹ̀ sọ̀dá. Mo ní oúnjẹ tó lára mi lọ. Làwọn kan jẹ tẹ̀mí lọ. Yé òun bàbá látọ́fẹ́ fún wọn. Lọ fi ṣàrà fún mi. Ọlọ́run torí mo ráàánú gbà ní. Tàbí pé gbàgbé ìgbà irú ìrírí tí mo rí làwọn kan rí. Ilẹ̀ gbígbẹ́ ṣùgbọ́n àánú tí mo rí làwọn kò rí. Bóyá wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún mi lókè, ògbógbò fọ́lẹ̀ mi, ìyá lórúkọ rẹ̀. Wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún mi lókè, ògbógbò fọ́lẹ̀ mi, ìyá lórúkọ rẹ̀. Mo ní wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún mi lókè, ògbógbò fọ́lẹ̀ mi, ìyanu ìyanu ìyanu. Wọ́n ní kò sáyé lókè, ó wáyé fún mi lókè, ògbógbò fọ́lẹ̀ mi. Bóyá sọ pé ìgbà tó bá tẹ́ wà lọ́rùn, bí ó bá tẹ́ wà lọ́rùn, ìgbà tó bá ká wà lára yóò, bí ó bá ká wà lára yóò, ìgbà tó bá rí jẹ yóò, láti rí jẹ mọ́ o. Ìwọ ṣáà jẹ́ Ọlọ́run lọ, ṣáà jẹ́ Ọlọ́run lọ, ìwọ ṣáà jẹ́ Ọlọ́run lọ, ṣáà jẹ́ Ọlọ́run lọ. Bóyá sọ pé sẹ́, onídúró mi ẹ̀ ṣe o. Ìyá ẹgbẹ́ ló ń gbé. Gbogbo ọjọ́ láti wọlé. Onídúró mi ẹ̀ ṣeun púpọ̀. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀.
Tó bá jẹ́ ènìyàn ló dúró, wá ti sá lọ. Tó bá jẹ́ ènìyàn ló dúró ni wá ti lọ. Onídúró mi ẹ ṣeun o. Onídúró mi o. Onídúró mi ẹ ṣeun o. Ìyá ẹ ṣe. Onídúró mi ẹ ṣeun púpọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wá ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró, wá ti jápa. Bó jẹ́ ènìyàn ló dúró ni wá ti máa sọ̀rọ̀. Onídúró mi ẹ ṣeun o. Bóyá mo ní Ọlọ́run tó lágbára. Òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Ọlọ́run tó lágbára. Òṣùbà rẹ̀, òṣùbà rẹ̀ máa rẹ̀, òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Ọlọ́run tó lágbára o. Òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀, mo wo ibi tí mo dé, mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀, mo wo ibi tí mo dé, mo sọ pé gbogbo ògo ló yẹ ọ́ o. Gbogbo ògo ló yẹ ọ́ o. Gbogbo ògo ló yẹ ọ́ o, Jésù. Gbogbo ògo ló yẹ ọ́ o, Bàbá. Gbogbo ìyìn ló yẹ ọ́ o. Gbogbo ògo ló yẹ ọ́ o. Tó bá jẹ́ bẹ́ẹ̀, àná mi sọ̀rọ̀. Ẹ ṣeun o. Òní mi sọ̀rọ̀. Ẹ ṣeun o. Torí ọ̀la mi á sọ̀rọ̀. Ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Àwọn bá mi sọ wáyé. Ọmọ mi kò sọ wáyé. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Torí pé àná mi sọ̀rọ̀. Ẹ ṣeun o. Ó yá, òní mi sọ̀rọ̀. Ẹ ṣeun o. Torí pé ọ̀la mi á sọ̀rọ̀. Ẹ ṣeun o. Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Sọ wípé ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀, Ọlọ́run tiwa. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀. Èmi ṣe kábíyèsí. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Ọba tó gbàdọ̀bálẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí. Ó yẹ sọ pé bàbá àgbà arúgbó ọjọ́ o. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló bàbá àgbà, bàbá àgbà, bàbá àgbà, bàbá àgbà arúgbó ọjọ́.
Adeleye. In recognition of your many years of visionary guidance, exceptional leadership, and unconditional commitment to the promotion of Africa. Oh, very, very, very interesting. Moturayo, you again. Honorable Commissioner, very interesting. Ladies and gentlemen, this is our heritage. We inherited it. We have to manage it. Culture is very important. It's something that we inherit, and what we are meant to do with it is to manage it properly. When we manage it properly, those coming behind will be very happy with us. I am speaking to you today as a direct descendant of Oduduwa. I know more about this culture.
The heritage which is our inheritance. We don't have any other culture apart from this which we have inherited. I want us all to think about it, think about how we're going to manage it, and think about how we're going to preserve it and leave it good for those that are coming behind. Congratulations to the awardee.
Thank you, Atayo. Good evening, ladies and gentlemen. My name is Oba Engineer Sulaiman Adekunle Bangbade. I am the Olofin of Isheri and Adimula of Awori Kingdoms, both in Lagos and in Ogun State. Well, I was hoping I was going to see Honorable Adijat Motunrayo Adeleye here when I saw the name on the award. She's the Commissioner for Tourism in Ogun State, and she's a woman who I have known for a very long time, who has been an ambassador for culture, and she was duly rewarded by the governor of Ogun State by being the commissioner for tourism. So I will also be congratulating her today for this award as Culturati presents her the Culturati Impactful Leadership of the Year Award. So congratulations to Honorable Adijat Adeleye.
Congratulations.
Thank you very much, Kabiyesi. It's indeed a great honor to receive this award on behalf of my darling sister, Honorable Motunrayo Adijat Oladapo Adeleye, the Honorable Commissioner for Culture and Tourism, Ogun State. Ẹ ǹlẹ́ o, ọ̀rọ̀ àwọn Yorùbá kan sọ pé tẹnitẹni àkísà ni tààtàn. Elédùmarè ló dá wa ní ìran Yorùbá, ìran àti èdè tó dára jù ní àgbáyé. Ohun tó jẹ́ tiwa ni ẹ jẹ́ á ṣètọ́jú ẹ̀. Kò rọrùn kí àwọn ládéládé lóyè lóyè kan wà níta títí di àkókò yìí, ṣùgbọ́n nítorí bí ọ̀rọ̀ àṣà àti ìṣe òun là ń ṣètọ́jú ẹ̀. Yorùbá sọ wípé ọmọdé a máa ná ní apó, aṣẹ́gìtà a máa ná ní èpo igi, ọmọ òmùwẹ̀ a máa ná ní àhọ̀n. Eléyìí tó jẹ́ ti ìran Yorùbá, ẹ jẹ́ á ná ní ẹ̀, nítorí pé èèyàn tí ò tọ́jú èdè àti àṣà Yorùbá, ọmọ àlè ni. Of course, it is a good thing to speak good English, but at the same time, we should be able to protect and promote the cultural value of the African people. Thank you very much, Kábíyèsí. Kábíyèsí ní kí n kọrin pé kò lè bàjẹ́ o, kò lè bàjẹ́ o, ìran Odùduwà kò lè bàjẹ́ o, ìran Odùduwà kò lè. A kì í dúró kí wọ́n nífẹ̀ẹ́ Ọọ̀ni, a kì í bẹ̀rẹ̀ kí wọ́n nífẹ̀ẹ́ Oyè. Kò dúró kò bẹ̀rẹ̀ ni wọ́n kí wọ́n nífẹ̀ẹ́ Òjáyé níbi ojúmọ́ ti mọ́. Igúnnugún kàngẹ́kàngẹ́, igún bà lórùlé. Igun ilé Ọ̀ọ̀ni ò gbọ́dọ̀ gbẹ́bọ àkàlà, ilé Ọ̀ọ̀ni ò gbọ́dọ̀ gbètùtù. Ibi igun bá ayé bá ti bá gún wọn ti ń ṣegún lóore. Kábíyèsí Àkàndé Ọ̀lẹ́wà lówó, ọkùnrin rọ̀pọ̀tọ̀, jìgbìnìjìgbìnì bí àti àkún, awo bí àtẹ ẹ̀lẹ̀kẹ̀. Kábíyèsí alówó kó òyìnbó tó dé, òyìnbó tó dé, owó ọ̀hún ń pọ̀ sí, òtìtì, arìnkílẹ̀ mìtìtì, atájé sọ bí igbá, ajere abojú jọjọ, òmí ìgíbà. Kábíyèsí, àwọn baba yín kọ́lé òtútù sàgbàlá, wọ́n tún kọ́tọ̀ rere sáàfin, àdó ìbọn, ó dé ibi, ó di kákàdìkù kò bí ẹni tó ń lọ sójú ogun. Àkàndé má kùn mí lógun, wọn ò lówó ẹbọ, Ọ̀ọ̀nìrìṣà má jà mí lógun, wọn ò lówó ètùtù, kò sówó tí wọ́n fi ràbọ̀ rẹ̀ tì lọ́ọ̀ mi. Kábíyèsí ọmọ aríṣìwọ̀ obì fi ṣàlejò. Kábíyèsí fimíjoyè kọ́rùn òní mọ́. Ọ̀ọ̀nìrìṣà fimíjoyè kí n dẹ́kun bèbè ọ̀nà yíyẹ kiri. Kábíyèsí ọmọ ẹlẹ́ṣin 16, Idris Arẹ́gbẹ́ ó ní kí n bá òun kí yín, mẹ́jọ ìjẹko, mẹ́jọ ìyókù ò jẹ, Àlàká ọmọ àbá. Ẹ bá ń ṣe kábíyèsí fún adé o.
Wow. Kábíyèsí ti gbẹ́sẹ̀ lé ẹ. Kábíyèsí ti gbẹ́sẹ̀ lé ẹ, ó lè lọ.
Thank you so much. God bless you. Ladies and gentlemen, so not to waste.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tì pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa, wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.